Ìmọ̀ràn tèmi fún yín ni pé ẹ pe àwọn àáfàá, ẹ wá bẹ́ẹ̀ máa dá ọmọ yìí lẹ̀. Tọmọ yìí bá kú sí yín lọ́rùn, ó máa di another ball game o. Eléyìí ò sọ̀rọ̀ pa Abíọ́lá kú sínú cell o. Wọ́n ti na ọmọ yẹn, changes wà ń bẹ̀. Ẹ tún wá ṣe débi pé àwọn family ẹ̀ ò lè fún lóúnjẹ, ẹ wá lọ sanwó fún wọn. Mi ò sọ pé wọ́n mú ní Bàrígà, but ẹ tí mo lò yẹn, mo kó gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní kákọ̀sí ẹ̀, ẹ sanwó fún wọn nínú cell kan nà án, torí wọ́n ní wọn ọ̀nà bọ̀bọ́ yẹn níta, inú cell náà ti nà án. Àwọn àáfàá tó ń mú tí ò bá sí pórí tí wọn ò pé ìwọ tó wà nínú ẹ̀wọ̀n tó ò tí ì jáde, according kọta gbọ́, wọn láwọn kan, àwọn group kan, wọ́n ní wọ́n kó owó, wọ́n lọ fún àwọn boys lówó nínú cell, wọ́n na boy yẹn, bóyá ẹsẹ̀ ti kàn sí, we don't know. Bọ̀bọ́ yẹn ò lè dìde dúró. Ṣé ẹ̀sìn là ń ṣe yí àbí ẹ̀sìn? Torí èmi ò mọrú ibi tí irú ìbọn nǹkan báyìí ti wá ń yé. Ok, ẹ jẹ́ ká accept it. Like I said, mi ò wà in support pé ó sun Kùránì, but ẹ jẹ́ ká fìdájọ́ sọ́dọ̀ Ọlọ́run. Ìgbà tẹ́yìn mọ̀ pé ẹ lágbára, ẹ̀yin ò ṣe sàásì pẹ̀lú Kùránì yín kẹ́ni kọ́ lọ́n dájọ́ fún. Ó ṣáà láwọn nǹkan tẹ́ ẹ máa ń kà, tẹ́ bá ní kàkà 4444 kinní kan sìn, wọ́n á ní kó ṣe kinní kan lé lórí. Kí ló dé tẹ́ ẹ gbégbèsè yẹn kẹ́ ẹ wá sàṣìbó yóò máa ràn án? Ìwọ ta lọ́lọ́njọ́ mi tó bá ti pè wọ́n náà, ẹ̀yin gangan fúnra yín, ẹ̀yin gan, ìwọ gangan ní ìdí kéèyàn bá ẹ wí. Níjọ́ mi tẹ́ ẹ bá ti ń jáde, ẹ máa béèrè lọ́wọ́ ọ̀pẹ̀lẹ̀. Tó bá jẹ́ pé wọ́n yẹ fáwò ni, tó nígbàgbọ́ lórí Ifá, tó bá jẹ́ ó yẹ fáwò ni, ó yẹ kí Ifá lè sọ fún ẹ pé ibi tó ń lọ yẹn, wrong place ni. But nítorí pé wọ́n ti fi nǹkan kan tù lójú gẹ́gẹ́ bí ọmọdé tó jẹ́, à ta lọ náà níjọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ máa yẹ nǹkan wò. Tèmi bá jẹ́ babaláwo tí wọ́n pè mí fún nǹkan kan, ọ̀nà iṣẹ́ tí mo fẹ́ ṣe yìí o, ẹ bá ń wo Ifá olóko àsọ̀dayọ̀, iwájú fún ọgbọ́n, ẹ̀yìn fún ọgbọ́n, ọlọ́múlọ́tún, ọlọ́múlọ́sẹ̀, àárín ọ̀pọ̀ òdi ọ̀run, ó di wà kedere ni yóò lálẹ́ pé ọgbẹ́ni tó bá lọ máa tẹ́. Ibi tí mo ti blame ta lọ́lọ́ nìyẹn. Ta lọ́lọ́, whenever tó bá dé ní ayọ̀ àtàláfíà, tó bá gbọ́ àárín yìí, wàá mọ̀ pé ọ̀rọ̀ tá a rẹ sọ confirm ni. Ọmọ Oòduà là wa, ẹ àwọn òǹṣọmọ àlè, ọmọ bíbí inú Aláàfin là wa. Ọ̀yọ́ náà ti bí bàbá tó bí wa lọ́mọ, látọ̀yọ́ lé dọ́yọ́ Ìgbòho, dọ́yọ́ Ọ̀yọ́ Aláàfin àgọ́ tó dọ̀jà, ọmọ Ọ̀yọ́ là wa. Bí ṣe ni mo jálàjì, tí n bá fẹ́ ṣe nǹkan kan tó bá ti ń rú mi lójú, ìpele ni ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Àwọn awítọ́ ẹ̀ wá ń díbọ́ wọn ni aláàjì àgbà mo wá jálàjì nǹkan ṣe bẹ́ẹ̀ sì táwọn funfun mú wá fún wa nìyẹn. Àwọn ojú àbí kí náà pera wọn, wọ́n mú Kírísítẹ́nì, wọ́n mú fẹ́yìn, Árábù mú tiwọn, wọ́n mú fún wa. Ta ló sọ pé Yorùbá ò lẹ́sìn gangan gangan? Ìyẹn ni question mi fún ẹ̀yin àfáà yìí. Mo wá fẹ́ kó jẹ́ pé tí ẹ bá ti ń lọ, ìwọ ta lọ lọ Abdul Aziz, whenever Ọlọ́run ajẹ́ kó fi ẹlẹ̀ láyọ̀, torí ìdùnnú tèmi ni pé kó jáde láyọ̀. Ìdùnnú mi ni pé kó má rún ẹlẹ́wọ̀n. Ìdùnnú mi ni pé kó má fún ẹ lóúnjẹ tó máa pa ẹ́. Náà gbogbo ẹ̀yin family Tani Olohun tó wà lórí péjì ẹ̀, àtẹ̀yìntẹ́ ẹ súnmọ́ gangan, ẹ wá èèyàn méjì, bóyá ìyàwó ẹ̀, torí mo rí pé ìyàwó ẹ̀ ló ń sunkún lẹ́gbẹ̀ẹ́ yẹn. Ẹ jẹ́ kí wọ́n fún wọn ní authorization, omi àtóúnjẹ tó bá máa jẹ, àwọn nìkan fún. Mi ò trust àwọn àfáà yìí mọ́. Kò síná kàlí tí ò sí lọ́wọ́ wọn. Wọ́n lè wo oúnjẹ báyìí sùn. Àwọn àfáà kan ní agbára, tó bá rọjú mọ́ oúnjẹ báyìí, wọ́n máa pọ̀ oró sínú ẹ̀. Ṣèbá àfáà ni ìbọn ọmọ Yorùbá là wa, àwa ti rí oríṣiríṣi, a ti mọ̀. Ó ní mo yẹ sọ fún ẹ pé tó bá fún ẹ ní gbẹ́rẹ́ 200 láàrin orí pé ó yá rẹ, ó yá tẹ́rí ẹ tẹ́kùn ẹ, ẹ bá bu ẹ bújó bí wèrè, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Èèyàn ká sọ fún mi pé mo jẹ́ ẹ bú sí i, ṣé ẹ tún fẹ́ fà sẹ́yìn ọrùn mi? Ẹ fẹ́ fà bọ́ni ń gbórí okó mi wá kó máa sín gbẹ́rẹ́ sí wàláì máa gbà ẹ ti ṣi èrè. Àwọn wítọ̀ yẹn kan wá fẹ́ máa pajá lọ́bọ̀ fún yín. Àwọn tó ní ẹ̀sìn gangan fúnra wọn, wọ́n ń ka tẹ́síbíù, wọ́n ń ka tẹ́síbíù, ó dẹ̀ máa múra tán ní pé tó o bá rí àràbò tó bá wọ white báyìí, ah, wọ́n tó bá jẹ́ obìnrin gan, wàá wò pé ah, ọmọkùnrin lélẹ̀. Àwọn tá a jọkùnrin gangan, à ń jí sòrò wọn nímúra wọn. Nígbà tí mo lọ Saudi, wọn ò dẹ̀ ní sanra. Àwọn tó ń sanra nù wọn ò tó 2%. Wọ́n máa slim wálẹ̀ báyìí ni. Tàwa fi ẹ̀ máa rí. Kí ló dé sẹ́yìn ríbi tó ti ń ka kìíní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kà? Àwọn tá a mọ̀ ní Mẹ́ríà bàbá mi, Rosary yẹn, àwọn nìkan lámọ̀ lámọ̀ pé wọ́n kà. Àwọn Arábù ń kà á, wọ́n ń dìde lẹ́gbẹ̀ẹ́ wa báyìí ni. Nǹkan wò mí pé kí ni bọ̀bọ́ yìí ń kà yìí? Mo pọ̀ rẹ́ mi, ah, kọ́lọ́ fọ́run kẹ olóòláyé mọ̀. Mo ní, ah, olóòláyé mọ̀ àbó òrí ni. Ah, ní èmi náà nípa àbíbù yìí lọ́ba ti kírun, asalaamu aleykum rahmatulahi, asalaamu aleykum rahmatulahi, wọ́n máa dìde ní kí ló ń jàdùá. Wọ́n ti lọ tẹfẹtẹfẹ, oníkálukú lọ ṣọ̀bù ẹ̀. Àwa ní láìla ìlàlá láìla ìlàlá. Ìwọ Ọlọ́run ò kàdúà lóòótọ́, bọ̀ ṣàdúà ń kọ̀rọ̀ yàrá ẹ̀. Ta lọ lọ́hùn rẹ? Ìwọ tó ń wò mí, ìyá ẹ lọ lọ́hùn ẹ. Ta lọ lọ́hùn ẹ? Bàbá tó bí ẹ lọ lọ́hùn ẹ. Ta lọ lọ́hùn ẹ? Àwọn ẹbí ẹ gangan ni Ọlọ́hun yẹn. Ẹbí ẹ lè má wàá da o, I don't care, but tó o bá gbọ́ nínú Kùránì tó bá ní ta lọ lọ́hùn, ìyá mi lọ lọ́hùn mi, torí mi ì rí bàbá tó dá ìyá mi gangan, mi ì rí sójú. Nǹkan tí mo mì ní Ọlọ́run ọba, ọba aláwọ̀ tó wà lókè. Táwa lọ lọ́hùn títí ẹ gangan, bàbá tó bí ẹ lọ lọ́hùn ẹ. Ìtòrí ẹ̀ lọ́sẹ̀ máa sọ pé má tàpá sí òfin òbí. Tí òbí bá gégùn fún ẹ, gbére ni. Níbi tá a sọ yìí, níbi tí obìnrin ní agbára dé, obìnrin ò gbọ́dọ̀ tí ìka ọwọ́ bọ ìdí kó ṣépè fọkùnrin. Gàbádáyá tó o bá máa rí wò, ọwọ́ obìnrin yẹn náà ló wà o. Ta lọ́lọ́ ìjọ míì tó o bá ti ń bọ́ta, ẹ bá mi ṣí àkíní ìdánù jọ́ torí Ọlọ́run. Tó o bá ti ń bọ́ta, yẹ ifá àti ọ̀pẹ̀lẹ̀ wò, ó gọ́ra ẹ. Ibẹ̀ mo wà, ó kíní yẹn gan fún mi, ó jẹ́ kí n ní ìfàsẹ́yìn pé ah, pẹ̀lú bí o ṣe ní ẹnu tó. Wọ́n dẹ̀ ní olóòsùn Kùránì pé wọ́n ní tó bá sun Kùránì, àwọn àfáà kan jáde, wọ́n ní tírímọ̀ tó máa páyín, ọmọ òdẹ̀ páyín. Fúnra ara yín lẹ ṣèdájọ́ ọwọ́ o. Ẹ̀yin àfáà, fúnra ara yín lẹ ṣèdájọ́ ọwọ́. Múrí bàrígà, múrí bàrígà, bàbá ẹ lọ ṣètò bẹ́ẹ̀ ṣe máa yọ ta lọ lọ́hùn. Múfútì Ìwó tó o ní ẹ máa bá wọn tátọ́, ìjọba máa tó wá mú ẹ lé. Wọ́n máa tó wá ni mo sọ, omi sọ pé máa mú wọ́n máa tó wá, nítorí pé o ti tàpá sí ẹ, o ti tàpá sí kínní obìnrin pé torí Bọ́lá Ahmed jẹ́ Tinubu, so ìyẹn ti mí wípé o lè sọ̀rọ̀ sí president wa anyhow. Ṣé rí ẹ̀yin èèyàn wa, ààbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí. Èmi ò ní sọ pé mi ì sọrú ẹ̀ mọ́. Rí i pé kì í ṣe pé ó dùn mọ́ òun. Oníkálukú yín ẹ̀ ń lọlé, ẹ̀ ń lọ báyàwó yín. Ọ̀rọ̀ tí mo sọ ń jọ sí nìyẹn o. Bí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, nígbà tí mo bọ́ta tí mo ní kí bàbá wa Tinubu kí wọ́n jọ tó lọ kó bá wa folóyè lẹ̀, ìkan nínú àwọn Yorùbá blogger ó jáde, ó takù mi, ó ní mò ń wá èrò ni lára àwọn tá a pè lábúrò wa. So ó wá fi wá yà mí lẹ́nu láì dárúkọ ẹ̀. Ó ní mò ń wérò ni, ó tẹ̀ tó dárúkọ mi, ó ní mò ń wérò ni. That's why tí mo ṣe shut up pé mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Àwa máa ṣe tiwa lábẹ́lẹ̀ fún olóyè. Olóyè wà níbẹ̀ yẹn sìn, inú ilé ẹ̀kọ́ ló wà. Ó lè má sínú ẹ̀wọ̀n lóòótọ́, àmọ́ ibi tó wà kò ń ṣe ilé ẹ̀, kò ń ṣe bùgbé ẹ̀. Kó tọ́nu ń ṣe ilé bàbẹ́ ẹ̀. Bó tẹ̀ jẹ́ pé ìdajì 50% ọmọ Ọ̀yọ́ ló wà ń Kútọ́nù tó bá wà dílé wọn tán pọ̀. Kí ló dé? Kí ló ṣe àwọn ọmọ aládé? Kí ló ṣe gbogbo wa tó jẹ́ pé tá a bá ń ronú onímọ̀ye play Barrister yẹn, tẹ́ni méjì bá ń jà, tó bá pè kàkà tó yẹ kí ìwọ béèrè pé kí ló dé, ìwọ náà máa ní nìṣó ń bẹ̀ ẹ lọ dàrú, a máa ba gbogbo ẹ̀ jẹ́ ni. Tẹ bá wà bàjẹ́ tán, tọ́wọ́ bá wà tẹ oníkálukú wa, àwa máa ṣe yá Rasulullahi náà ń sìn. Wọ́n ti ń gbé oníkálukú. Ó ní mo ṣe ní pé ìwọ tó o bá mọ̀rọ̀ sọ lórí Facebook tó mọ̀yán bú rọra ṣé emir wà nù, ó wà nù táìtù ilẹ̀ Yorùbá? Ṣé emir wà ń bẹ̀? Mo kàn ń béèrè ni. Ẹ̀yin ọmọ Ìlọrin tẹ́ bá wà bí, ẹ má bínú o. Bọ̀ nǹkan tí mò ń sọ ó lè bí ọ̀pọ̀lọpọ̀ Ìlọrin nínú, but gbogbo ikọ̀ lẹ rí bákan náà o. Báwa náà ṣe wà lọ́yọ̀ọ́ yẹn, aláwọn àkú èkan lọ́yọ̀ọ́ náà tó yẹ pé níbi tá a bá ń lọ bá wọn fẹ́ dàrú ni. Nǹkan tó wá ń dùn mí gangan ni pé most àwọn àáfàá tó ń jà fún Lọrin, wọn ò gbé Lọrin o. Èkó náà wà o. Most wọn ò gbé Lọrin. Ṣáná pé mo sọ̀rọ̀ wípé ńgbà tó máa mú ta lọ́lọ́run, wọ́n mọ ẹni tó lè dí mọ́ o. Ṣèbéèyàn kan ló ti kọ́kọ́ bú gbogbo àwọn àáfàá ẹlẹ́bọ. Ẹ máa wò ó pé ṣẹ́rí, ẹ jẹ́ ká máa fi ọpọlọ sí àwọn ọ̀rọ̀ wa.
Lọ́jọ́ kìíní àná tí Saheed Shittu ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ pé ó ń bú bàbá wa, ó ń bú gbá. Saheed Shittu máa mọ nǹkan tó ń ṣe. Ṣé kò mọ àwọn bàbá ẹlẹ́bọ yẹn ni? Àmọ́ gbà tó tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ̀, ó da gbogbo ẹ̀rú. Ọmọ bá wọlé kóló, ó wá tọ́ àgbàdo sáwọn èèyàn lẹ́nu. Ẹlẹ́bọ jáde, adáhunṣe jáde, àwọn àfẹ́ ẹgbẹ́ náà tún takò àfà. Ìyẹn ni ọ̀rọ̀ tí mo fi bá mass bẹ̀rẹ̀ àwẹ̀. Tọ́rọ̀ bá ti rí báyìí, ẹ jẹ́ kí gbogbo wa ṣe kíni, ẹ jẹ́ kí gbogbo wa máa lẹ̀. Gbogbo ọ̀rọ̀ Islamization tó fẹ́ gbé wá yẹn, agenda yẹn ò lè work nílẹ̀ Yorùbá, nítorí pé àwọn governor wa ti rí wípé agenda yẹn ò lè work. That is the reason why tó ṣe mú ìṣẹ̀ṣe day wá. Ẹ lè cut ọjọ́ yẹn mọ́. Every 20 ní nínú oṣù tá a wà yìí, every 20 of August báyìí, wọ́n ti fi ìṣẹ̀ṣe yẹn lélẹ̀. Ó dẹ̀ ti di day fún gbogbo ọmọ Yorùbá. Mo sọ fún yín pé kò ń sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ nìkan, day níjọ́ yẹn jẹ́ fọmọ Yorùbá. Tó bá yá, ẹ rí pé ẹ rí Christian tó máa jókòó ń bẹ̀, tó wọ́n máa sọ di day ni. Nígbà tó ń ṣe pọ́n ní kọ́ bọ́ta kọ́ máa practice oògùn kan, ní kọ́ máa gẹ́ra wọn lọ́rùn, àbí tán ní kọ́ máa yìnbọn lura wọn. Wọn ò ṣe day bẹ́ẹ̀. Ó lè wá lé kó ṣe day títí ẹ̀. Kí ló ṣẹ̀yìn ọmọ aládé gangan? Má lọ sórí page oní page kó o lọ máa ṣépè. Má lọ sórí page oní page kó o máa lọ comment. Tó bá múnú orúkọ ẹ, wọ́n lè gbé at any time. Olódífá fún ta lọ́nà, wọ́n ti ń sọ tipẹ́, nítorí pé wọ́n tún sọ fún wa pé case kan ti wà ńlẹ̀ tó ti mú tipẹ́. Wọ́n kàn ń wá kí bọ̀bọ́ yẹn kó bọ́ọ̀dì sọ́wọ́ àwọn ni. Ìkéde pàtàkì fún gbogbo ẹ̀yin rúsídà orí Facebook, ọmọ Yorùbá, wọ́n á tì yín, wọ́n á tì yín débi tẹ́ ẹ̀ fẹ́ dé, wọ́n á wá yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ yín. Ọlọ́run ló ní kí ta lọ́lọ́run léèyàn lọ́dọ̀. Ọlọ́run ló ní kí gbogbo àwọn ẹlẹ́sìn dìde. Tó bá pẹ́ wọn ò dìde ni náà ń sìn àmọ́ ọjọ́ tó máa fi bọ́ọ̀ yìí lẹ̀, bọ́ọ̀ yìí sick. Ìkéde pàtàkì fún yín ni gbogbo wọn tó máa bọ́ sórí Facebook, tó máa máa sọ̀rọ̀, tẹ́ ẹ máa máa búyàn káàkiri káàkiri àti ẹ̀sìn mi. Àwọn ìyá wa kan, mi ìfẹ́ dákọ̀ ẹ̀, yóò ti bọ́ta fòrò fòrò. Mo rò pé àwọn ọmọ ẹ ti wọ́n ọ̀nù ẹ̀, kò sọ̀rọ̀ mọ́. Mi ìfẹ́ dákọ̀ ẹ̀, mi ìfi bẹ́ẹ̀ rí ṣó ẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà lórí bíi, ẹ fi comment tó dálẹ̀. Tó o bá comment sórí ẹlòmíì, tó bá gbé ẹ ṣépè, o lè má bọ́ ń bẹ́ẹ̀ o. Ẹlòmíì ara ń kán ni, ó kàn wá sórí Facebook ni, wàá wá bu, àwa ṣépè fún ẹ. Ara ń kán, ara ń kán ọ̀pọ̀lọpọ̀. So ẹ̀yin gbogbo èèyàn tẹ́ ń ṣe TikTok, Facebook, tẹ́ ń bọ́ síbẹ̀ láti máa ṣépè, any small thing, Facebook is our family's house nísìn. TikTok ní TikTok, ṣé TikTok ní máa pè ní grandson tí Facebook bí? WhatsApp nìkan ló gbàgbàkúgbà, àwọn yòókù ò gbàgbàkúgbà. Orí WhatsApp, kò sí nǹkan tó lè send through WhatsApp. But ìkéde tèmi fún yín ni pé kóníkálukú ṣọ́ ẹnu ẹ̀. Wọ́n ti múyàn o, wọ́n ti file. Anybody tó bá fẹ́ file against tèmi, á mú àwọn ọ̀rọ̀ tí mo sọ kó fi file against mi. Ó ní mo sọ pé bàbá Múrí Bàrígà, ẹ lọ wá bẹ́ẹ̀ máa gbọmọ yìí lẹ̀. Mufti Ìwó, ẹ lọ wá bẹ́ẹ̀ máa gbọmọ yìí lẹ̀. Ẹ̀yin àáfàá lọrin tẹ́ ẹ lẹ́nu, tẹ́ ẹ lẹ́ẹ̀kan, tẹ́ ẹ believe pé kíyà jẹ ọmọ yẹn, ṣé tó bá jọmọ yín ló wà nílùú onílùú, ẹ máa gbàdúrà kíyà jẹ bẹ́ẹ̀? Ẹ̀yin ò ṣe fi ta lọ lọ́hùn kẹ́ filẹ̀ pẹ̀lú olóorúkọ tó ń jẹ́ ta lọ lọ́hùn. Bàbá ẹ lọ lọ́hùn rẹ̀, ta lọ lọ́hùn ìyá tó bí ẹ, ìyálà yẹ ẹ lọ lọ́hùn ẹ̀. Kò sẹ́ni tó mọ bọ́lọ̀ ń ṣe rí. Bíbélì náà ló kọ ìtàn, Kùránì náà kọ tiẹ̀. Àwọn onífá ifá náà fi ń wo nǹkan tiwọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ̀wé ifá ni. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé tó yẹ pé a fẹ́ fẹ̀sìn balẹ̀ ayé jẹ́? Kí ló jẹ́ tó jẹ́ pé àníròònú kan àfi ká ba nǹkan jẹ́? Àwọn kan ń búta lọ́lọ́run, àwọn kan ní yóò pẹ́ ń bẹ̀. Ìwọ tó ń sọ pé ó máa pẹ́ nínú ẹ̀wọ̀n, pé ó máa kú síbẹ̀, ṣó gbàdúrà kíran títí ẹ náà kú sínú ẹ̀wọ̀n? Ṣé tó bá yẹ pé bí gbogbo èèyàn ṣe ń ṣe nílé ayé yìí làwa ṣe ń ṣe, báwọn bó ṣe ń ṣe ìlú òyìnbó yìí la ṣe ń ṣe Nàìjíríà, ìlú wa máa ti better. Àwọn náà ní kéta tí wọ́n bọ̀ kó ń kéta tí wọ́n ń ṣe orí ibẹ̀ yẹn. Any small thing, faraba yẹn ti bọ́ta, ẹ máa wá tákù èèyàn ní. Kí ló dé? Eléyìí tèmi wá yìí, mo kàn wá fi ṣàlàyé pé Nǹkan tí oníkálukú wa sọ, ẹ jẹ́ ká ṣọ́ra fún. Tó o bá lówó, ó kú o. Bó o lọ́lá, ó kú o. Bó o ní, brọ́dà mi, ó máa kú. Bó o bímọ, ó máa kú. Bó o bímọ, ó máa kú. Bó o nípò láyé, wàá kú. Bó o nípò láyé, wàá kú. Ó jẹun sùn, ó jẹun sùn, ó máa kú. Oníyàwó ó máa kú. Bó o níyàwó, ó máa kú. Kí ló dé tó jẹ́ pé ẹ̀ kúkú jẹ́ ká dúró de gbàtọ́ lọ́wọ́ Ọlọ́run mọ oníkálukú wa kò mọ ìjọ tọ́lọ́run bá ti paná náà ló pa á. Ṣó o fẹ́ gbọ́? O ò lè rẹ́ni bú mọ́ tó o bá ti kú o. O ò lè rẹ́ni sọ̀rọ̀ sí mọ́ tó o bá kú o. Gbogbo wa tá a níyàwó, tá a lọ́kọ, tí gbogbo wa ṣe jàgídíjàgan, tó bá ti ń di pé tọkọ-tìyàwó ń jà, tẹ̀ ń jàjà má kú, ìjọ tí kan bá kú, kò mà ní pè ẹ̀. Ìrònú dé nìyẹn o. Ó ní mo ṣe sọ nínú ọ̀rọ̀ mi pé gbogbo ọkùnrin àtobìnrin tẹ́ ẹ lọ́kọ, tẹ́ ẹ níyàwó, kó ní kálukú fìdí mọ́kọ ẹ̀, fìdí mọ́yàwó ẹ̀, nítorí pé ilé ayé yẹn yọ ẹsẹ̀ mẹ́fà ni. Mo jókòó bí èèyàn tí mo mọ̀ wọ́n nà wọ́n tá a ti jọ ṣe, tó tẹ̀ ti jókòó sórí inú ilé tí mo wà yìí, tá a ti jọ jẹun, tí mo mọ̀ tó ti kú lọ́dún tí ń lọ bí mẹ́ta. Ṣé mi náà mọ̀gbà tó máa kàn mí? Ọlọ́run jẹ́ kí apẹ́láyé ju bá a ṣe lérò lọ. Àmọ́ tọ́lọ́run bá ló dé, ó dé náà nìyẹn. Kò sí pé èèyàn kan sọ àsọtẹ́lẹ̀ tí n bá kú, ó yá. Ọlọ́run ti lásìkò ẹ̀ yá nìyẹn. Àmọ́ ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká ní sùúrù. Wọ́n tó o bá mọ̀ pé ìwọ náà máa kú, ẹ fìkà sílẹ̀, ẹ sòdodo, ẹ má tẹ̀lé lúzà, ẹ má tẹ̀lé àwọn tó ń ba nǹkan jẹ́, ẹ má tẹ̀lé àwọn tó sọ pé tó bá ti dójú ẹ báyìí, kémi náà comment kọ́ lè mọ̀ pé adé díẹ̀. Mo níyàwó mẹ́fà, ọkàn mi balẹ̀, ikú lòpin ẹnìkọ̀ọ̀kan nínú wa. Mo lówó lọ́wọ́, mo lẹ́sìn lẹ́ẹ̀kan, mo níyì, ikú lòpin. Mo bọ́ ságo pé kéwà, mo ń ju block owó, mo ń ju páàsì, ikú lòpin. Mo jó lórí babaláwo, ikú lòpin. Bó o jó lórí oníchọ́ọ̀chì, ikú lòpin. Bó o jó lórí ẹ̀sìn mùsùlùmí, ikú lòpin. O máa kú, you must die. Ìwọ tó bá ti wá mọ̀ yìí pé dandan dandan ni kú yẹn, kí ló dé tẹ̀ ẹ̀ ṣe rere kí ayé fi lè mọ̀ yìí pé yes, ire lèmi ń ṣe? Tí n bá kú lè ní àwọn tó máa sọ̀rọ̀ ń pa mí pọ̀ tí mi tiẹ̀ nídìí láti sọ níwọ̀nba agbára tèmi náà ti ṣe, àwọn èèyàn á sọ̀rọ̀. Àwọn tó máa tún bú mi pẹ̀lú bí mo ṣe kú, wọ́n á tún bú mi. So o ní o, o ní o, o lọ́lá o, o lọ́lá o, o nípò o nípò, èmi ni chairman local government Àtìbà, o máa kú tó kú bá dé. Èmi ni president Nàìjíríà, tí kú bá dé, òun lọ ni. Èmi ni vice president, tí kú bá dé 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 ni òun lọ ni, kò sí nǹkan tó fẹ́ ṣe sí i. Èmi lọ lórí onímọ́tò, ó máa kú, kò sígbà tá à ní kú. Èmi lọ lórí olórin, ikú lè pin gbogbo wa. Èmi ni ọba, èmi lọ́ba, èmi ni ìjòyè, èmi ni second in command, ikú yìí náà ni. Wá sí lọ́rọ̀ tèmi o, èmi ò fi báyọ̀ wí o, bọ̀ ẹni tí ọ̀rọ̀ ẹ bá bá wí, kó mú ibẹ̀, kó mú bẹ́ẹ̀ lò, kó mú ọ̀rọ̀ nínú ẹ̀ wípé bí n lówó màá kú, bí n lówó màá kú. Ó bá ìwọ tó ń gbàdúrà pé ẹlòmíì gbéra, ó lóun lọ Amẹ́ríkà, wà látàlá àárọ̀ tó máa jí báyìí, ikú ni. Eléyìí ṣe pé bóyá wọ́n ní dẹ̀sí tí mo mọ̀ ni. Èèyàn yẹn múra, ó ti ṣe visa, ó ti ṣe everything, ó ti ra ticket. Àárọ̀ ọjọ́ tó ń lọ, ó di pé wọ́n kànlẹ̀kùn, ló ti kú. Ìyẹn kọ́. Èèyàn gbéra, ó lóun lọ sílùú òyìnbó, inú plane ló kú sí, kò débí. Àti rí àwọn ọmọ tó set bàbá àti ìyá wọn pé, "Daddy, you coming to America," àbí "Mommy, you coming to America." Lẹ́yìn táwa ti rí lóríṣiríṣi tá a gbọ́dọ̀ tí mo ní tá a gbọ́dọ̀ máa ṣú ẹ̀ wà láìtàláì, inú plane ló ti kú. Ìlú òyìnbó náà ti padà sin òkú ẹ̀. Ìmí báyìí wọ́n gbé padà sílé. Kí la wá ń bá ká? Kí là ń gbé tá à ń gbin? Bí gbogbo eléyìí tá à ń ṣe yìí náà, a kàn ṣe pẹpẹrẹ pẹpẹrẹ ni. Ọlọ́run kàn ń gbà fún ní kálukú wa ni. Ó bá wù mí kí n wọ gold 200 million, máa kú. Ẹlòmíì ló máa lo gold ẹ. Ìyẹn tún kọ́. Bó o ra gold 20 million sílé, tó gun Rolls Royce, tó gun Rolls Royce, tó gun whatever, tó já tí a rọ̀bà, ó máa kú. Àgbẹ̀ tó mú ẹ ibi ìjókòó ẹ tó jẹ́ pé àgò ẹ, kí ló pé, gold plated, ó ní seat ibi tó ti ń yàgbẹ́, gold ní gbogbo ẹ̀ yìí dẹ́, tí ó ṣe pé wọ́n ní kẹ̀kẹ́ wọ́n ní dẹ̀sẹ̀, ó máa kú. President Libya níjọ́sí, gbogbo tó mú dání go Pen tó ń lò gangan gold ni. Ṣé kò kú ni? Iye ò tún kúkú, Ọlọ́run wọn pa jálajàla ni. What are we talking about? Kí ló dé tá a wá ń pariwo ọ̀rọ̀ aláwọ̀ kọ́ lélẹ́yìí? Ìwọ oníkálukú wa ní kẹjẹ́ ká múlò ìwà tó wà ní inú ẹ, ó ní kó o múlò, nítorí ó lò dáadáa o, ó lò dáadáa o, you must die. Kí ló wá dé? Ẹ fi Ta lọ́lọ́run lẹ̀. Gbogbo ẹ̀yin àáfàá yìí, Ta lọ́lọ́run lè má dé bá ẹlòmíì láyé mọ́ tó bá máa jáde. Èpè kọ́, ó ní bí Ọlọ́run ṣe ṣe arithmetic ẹ̀. Arithmetic Ọlọ́run ó ní agbára gan tó yẹ pé kò sẹ́ni tó lè mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa tá à ń sọ yìí sì, ẹlòmíì ní tá à ń sọ yìí, ẹlòmíì tó wo Ta lọ́lọ́run kò ríbi gbọ́ ọ̀rọ̀ yẹn láàárọ̀ yìí o. Kí la wá ń bá ká? Ẹlòmíì ti l'accident báyìí, ẹlòmíì sickness ti dé mọ́lẹ̀ lọ́wọ́ bíi 4 days, 5 days yẹn, kò tiẹ̀ ráyè gbé, kò ráyè gbé fóònù débi pé ó máa tẹ̀ pé, ah, kí ló ń lọ lórí Facebook? Ìta wí, ẹlòmíì ti jẹ gbèsè, àwọn míì ti nọra wọn fọ́ lórí. Ẹ jẹ́ àṣẹ rere o. Èmi ò ní sọ ju yẹn lọ o. Gbogbo ẹ̀yin àáfàá lọrin tẹ́ ẹ fẹ́ sọ lé ayédà wà lọ, tẹ́ ẹ dẹ̀ ní tó yẹ pé kọ́kọ́rọ́ àlùjọ náà tẹ́ ẹ mú dání, kẹ́yìn bá ti àáfàá ẹgbẹ́ yín jẹ́ ni, kẹ́ ẹ bá tàwọn ọmọ yín jẹ́ ni, kó jẹ́ pé preaching tó yẹ kẹ́ ẹ máa preach fún wa kí inú àwọn èèyàn lè dùn sí ẹ̀sìn, you guys don't ever do it. Kàkà bẹ́ẹ̀, Ọlọ́run bá paná abẹ́bọ rẹ́, Ọlọ́run bá ṣe kinní kan. Àwọn ẹlẹ́bọ, ẹ̀ ṣe fi ẹlẹ́bọ lẹ̀ sáyé wọn. Ẹ fẹ́ ẹlẹ́bọ lẹ̀ náà. Ẹ̀yin ẹlẹ́bọ náà, ẹ̀yin náà fà àwọn àfáà lẹ̀. Ẹ̀yin Christian, ẹ fi wọ́n lẹ̀. Ẹ má confuse anybody o. Nǹkan tí mo yẹ like ìlú tàwa, yóò lè confuse èèyàn kankan. Tó bá ti sọ báyìí, á ní, "You know what, I gotta go. I don't have no mi ìfẹ́ lòdì." I don't need time fún gbogbo nonsense yẹn. Àwọn ajẹ́rìí Jehova náà wà níbi tó máa ń kọlẹ̀kùn, àwọ̀ white white, àwọn náà kọlẹ̀kùn. Àwọn ni ìkan wọlé, ó kọlẹ̀kùn jọ yẹn. Ó ha ni mo sọ fún àmì Muslim, ó yà tán padà. Ó bá jẹ́ tiwa ni, a máa fẹ́ confuse wọn pé kán lè gbọ́. Ẹ̀ tó wá confuse èèyàn sẹ́sìn tán, ẹ̀sìn tẹ́ ẹ confuse ẹ̀ sí yẹn, ẹ̀sìn yẹn máa padà wá sú èèyàn yẹn. Ẹ imagine ọmọ lady tó sọ̀rọ̀ Múrí Bàrígà, ó lóun kì í fún birthday ẹ̀, wọn help ẹ o. Mùsùlùmí kan ló help ẹ o, Christian ló help ọmọ yẹn. Dandan ni Ọmọtáyọ̀ Àtòkẹ́, dandan ni, confirm ni. Ẹ̀ tá a bá ti wá mọ̀ pé dandan ni kú yẹn, ìwọ tó bá yẹ pé ká wà nínú ẹ tó ń gbénú ẹ, lọ yọ ìka yẹn sílẹ̀ because ó sì máa kú.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.